Ìwà tí Saheed Òṣùpá ní ni wípé kò kí ń ṣàbòsí, kò kí ń fìyàn sínú. Lóòótọ́ ó ní agídí, ṣùgbọ́n agídí ẹ̀ kò ń lọ títí tí torí pé kò sí kíni ó ètì ṣìtì. So ó wá lé gẹ̀yìn lọ ibi tó ti lé gẹ̀yìn, a ní kó máìmù, kó mú ọ̀bẹ, kó kàn gún ilẹ̀, ó da ọ̀bẹ bo gẹ̀yìn lọ́wọ́ ni. Ọ̀bẹ dẹ̀ gba ibi iṣan ibi ọwọ́ ẹ̀, ó dẹ̀ gbabẹ̀, ó jáde sódì kejì again. Mo wá sọ pé ẹ̀yà pa kámẹ́rà. Ìjọ yẹn ló burú jù fún mi nígbà tí mo ti ya fíìmù láyé mi. Mi rí rẹ̀ rí, torí in fact, nígbà tí a kọ́kọ́ dé Àbújá, mi ìwọ aeroplane ọ̀fẹ́, aeroplane ọ̀fẹ́ náà fi gbé mi lọ. Láti ìlú Èkó, nítorí pé mo lu aṣọ ọlọ́pàá ya fíìmù, ọ̀daràn ní mí. Ìgbà tá a máa tún débẹ̀ tán, wọ́n tún ní àtúnlè rí ọ̀gá pátápátá náà bá fi wá kó wa lọ sínú ṣé sondi àbíkí náà ń pè ní àwọn ọmọ criminal tó wà ń bẹ̀, wọ́n lé tí wọ́n wà ní sẹ́yìn, wọ́n lé ní 400. Ibẹ̀ náà tí wà mọ́. After oṣù kan, mo lo oṣù kan bẹ̀ gbáko ká tó fi mí lẹ̀. Nígbà tí wọ́n kọ́kọ́ kó wa débẹ̀, tí mo wọnú ibẹ̀, tí mo rí èrò, àní wọ́n lé ní 400, ìgbájú náà fi pàdé mi. Orúkọ tèmi ni Mr Tèmítọ́pẹ́ Adáramọ́lá, tí gbogbo ẹ̀ mọ̀ sí Tọ́pẹ́ Ẹgbẹ̀jì Film Production, ọba àwọn àjànú, King of Horror. Ọmọ bíbí ìlú Adó Èkìtì ní Èkìtì State òní wọ́n ti bí mi.
Ẹ ṣeun gan. Màá fẹ́ kẹ́ bá mi yànnà náà àwọn iléèwé tí ẹ lọ láti bẹ̀rẹ̀ títí dé ibi tí ẹ bá dé.
Ẹ ṣe, mo lọ sí iléèwé Early Primary School nílùú Adó Èkìtì kí n tó wá lọ sí Baptist Grammar School ní Adẹ́rẹ̀ ní Adó Èkìtì, kí n tó lọ parí ìyókù ní ìlú Ìbàdàn.
Fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n mọ bí ẹ ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò yìí, bàbá, màá fẹ́ kẹ́ bá wa ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ bí ẹ ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò eré orí ìtàgé yìí.
Ẹ ṣe púpọ̀ lótú, mo really appreciate it gan. Iṣẹ́ eré orí ìtàgé, iṣẹ́ tí bàbá àtìyá mi yàn láàyò ni. A bí mi sínú iṣẹ́ eré orí ìtàgé ni. Iṣẹ́ tí bàbá mi àti ìyá mi ṣe ni. Bàbá mi jẹ́ Fádèyí àkọ́kọ́ pé èèyàn kọ́kọ́ ṣe Fádèyí pa. Ìyá mi ni Òṣàbùnmi àkọ́kọ́ ní eré orí ìtàgé yìí. So wọ́n bí mi sínú ẹ̀ ni, kì í ṣe pé bóyá mo kọ́ lọ́wọ́ ẹnì kankan. So àjẹbí ni. So wọ́n bí mi síbẹ̀ ni, àjẹbí ni.
Ẹ ṣeun gan. Gẹ́gẹ́ bí nígbà tí ẹ ṣàlàyé àwọn orúkọ yín fún wa, ǹjẹ́ ẹ wá dárúkọ orúkọ kan tí àwọn ènìyàn ń pè yín, tó máa ń pè yín, tó jẹ́ bí alias name yín? Bàbá, ǹjẹ́ ẹ lè ṣàlàyé àwọn nǹkan tó bá orúkọ yẹn jáde àti pé kí ni nǹkan tó fà á tẹ́ fi yan irú orúkọ yẹn gangan láti máa jẹ́?
Mo sọ lẹ́ẹ̀kan pé bàbá ti tèmi ní First Fádèyí Ẹgbẹ̀jì. So ọwọ́ wọn ni mo ti bá ṣe tíátà, ìyẹn mo fi ń jẹ́ Tọ́pẹ́ Ẹgbẹ̀jì. Tó bá jẹ́ èyí tó fi wá pè mí ní King of Horror, ọba àwọn àjànú, nínú gbogbo oní sinimá pátápátá ní ti Yorùbá, èmi nìkan ni mò ń ṣe horror film tí àwọn èèyàn mọ̀. Ìyẹn eré tó máa ń dẹ́rù bànìyàn lọ́pọ̀lọpọ̀. Bẹ́ẹ̀ bá máa sọ ní míní méjì kẹ́ tó béèrè lọ́wọ́ àwọn èèyàn, wọn á ní Tọ́pẹ́ Ẹgbẹ̀jì, King of Horror ní ọba àwọn àjànú, torí pé òun nìkan ló ń ṣe horror film.
Ẹ ṣeun gan. Ìbéèrè tí màá tún béèrè lọ́wọ́ yín sẹ́yìn pé torí tó bá pèèyàn ní Ẹgbẹ̀jì, èèyàn tí ó lóògùn ni Yorùbá mọ̀ sí èèyàn tí wọ́n pè ní Ẹgbẹ̀jì. Bàbá, ẹ̀sìn wo gangan lẹ yàn láàyò tí ẹ̀ ń ṣe? Kì má ti orúkọ yẹn, kì má ti fi conclude ní pé irú ẹ̀sìn báyìí lẹ̀ ń ṣe.
Bẹ́ẹ̀ ni, ẹ parọ́. Mùsùlùmí òdodo ni mí. I'm a Muslim. Ṣùgbọ́n tẹ́ ẹ rí Ẹgbẹ̀jì tí wọ́n sọ yẹn, orúkọ tí bàbá mi ń jẹ́ nínú iṣẹ́ fíìmù ni. Nínú eré orí ìtàgé, orúkọ tí bàbá mi ń jẹ́ ni Ẹgbẹ̀jì Olóògùn Ìkà. Ìgbà tèmi náà wá mú iṣẹ́ ẹ̀ láàyò ni mo wá sọ ara mi di Tọ́pẹ́ Ẹgbẹ̀jì, torí pé orúkọ tí bàbá mi ń jẹ́ kó tó fi lé ayé lẹ̀ ni.
Ẹ ṣeun gan. Ó ti wá tó bí ọdún mélòó tí ẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ orí ìtàgé tí ẹ yàn láàyò tí ẹ ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí?
Mo sọ lákọ̀ọ́kọ́, wọ́n bí mi sínú ẹ̀ ni. Orí stage ni bàbá mi àti ìyá mi ni wọ́n bí mi sí látọdún náà lọ́hùn. Àjẹbí ni.
Àti inú oyún ni mo ti ń ṣe kíni, ni mo ti ń ṣe bọ̀, torí wọ́n bí mi sínú ẹ̀ ni. I'm a born artist.
Wow, ẹ ṣeun gan. Nínú tí àwọn ọmọ tí bàbá àti ìyá yín bí, ǹjẹ́ ẹ̀yin nìkan lẹ ṣiṣẹ́ orí ìtàgé yìí, àbí ẹ tún ní àwọn ẹ̀gbọ́n àti àwọn àbúrò tí yẹ pé àwọn náà ń ṣe iṣẹ́ tí ẹ̀yin náà ń ṣe?
Ẹ ṣe, olóòtú. Bẹ́ẹ̀ ni, mo ní àbúrò tó ń ṣe, ìyẹn Bídèmí Ẹgbẹ̀jì, ìyẹn ní àgbékẹ́yìn ìyá àti tèmi.
Ẹ ṣeun gan. Látìgbà tí ẹ ti wá bẹ̀rẹ̀ iṣẹ́ orí ìtàgé yìí, ǹjẹ́ ẹ lè ṣàlàyé fún wa sinimá tí ẹ ṣe, yálà tẹ bá ènìyàn ṣe àbí kẹ̀ tó jẹ́ tiyín gangan gangan tí ẹ ṣe, tó dàbí pé òun ló gbé yín jáde tí àwọn èèyàn fi mọ̀ yín sí gẹ́gẹ́ bí eléré orí ìtàgé? Ǹjẹ́ ṣe rántí orúkọ sinimá náà?
Ẹ ṣe, olóòtú. Mo rántí sinimá tí mo kọ́kọ́ ṣe tí àwọn èèyàn fi mọ̀ mí, òun ni Aginjù Ìbẹ̀rù àti Ejò Apanirun. Aginjù Ìbẹ̀rù ti ń lọ sí bíi 21 years ago tí mo ti ṣe, kí tó wá ṣe Ejò Apanirun. Ejò Apanirun ló tàn mọ́lẹ̀ sí orúkọ mi pé King of Ọba àwọn àjànú, pé ah, irú sinimá ò lélẹ̀. So Ejò Apanirun gangan ló gbé mi jáde.
Ẹ ṣeun gan. Lẹ́yìn ìgbà tí ẹ wá ṣe sinimá tí à ń sọ yìí, báwo ni àwọn ènìyàn ṣe tẹ́wọ́ gbà yín nígboro? Torí a ti rí bá ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, a ti bá wọn sọ̀rọ̀ tí wọ́n fi yé wa ní pé lẹ́yìn ìgbà tí sinimá tí àwọn kọ́kọ́ ṣe tó dàbí pé ó gbé wọn jáde, ṣùgbọ́n nígbà yẹn àwọn dúpẹ́ fọ́lọ́run ní pé àwọn èèyàn mọ̀ wọn, ṣùgbọ́n kò sí owó tí àwọn lè fi máa gẹ́gẹ́ bí èèyàn tó ti di gbajúmọ̀ nígboro, ọkọ̀ ò tíì dé, àwọn sì ń yálé gbé ni, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, pé kódà àwọn máa lọ lójú títì, wọ́n á bẹ̀rẹ̀ sí ń fà wọ́n láyà lára, èrò pọ̀, wọn ní jẹ́ káwọn ló ń gbà ẹ̀yìn wọ̀nyí bẹ́ẹ̀ ṣe èrò kọ́ bẹ́ẹ̀ kọ́ lórí. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́jọ́ tí tòní ní pé gbogbo ohun tí à ń lé yẹn ó ti wà. Báwo ni experience yín pẹ̀lú àwọn olólùfẹ́ yín nígbà yẹn, báwo ló ṣe rí? Jẹ́ ṣe rántí?
Ẹ ṣe, olóòtú. Nígbà tí mo ṣe sinimá Aginjù Ìbẹ̀rù, tí mo ṣe sinimá Ejò Apanirun, in fact, inú mi dùn gidi gan, torí pé ohun tí mi ò rò ni mo bá pa. Bí mo pé fíìmù máa tà mí síta báyìí, tí n bá ń lọ lọ́tún, ah, ọba àwọn àjànú, King of Horror, agbádùn fíìmù yẹn, ibo lẹ ti rí ejò tó tó báyìí? Ẹ wo ejò bó ṣe gbé lágbájá mi, ẹ wo ejò bó ṣe gbé lágbájá mi, ẹ wá, ibo lẹ ti gba ejò yẹn? In fact, inú mi dùn, àwọn èèyàn lọ́tún lọ́sì. In fact, mo gba gift gan lórí Ejò Apanirun. So bó ṣe jẹ́ nìyẹn, olóòtú.
Ẹ ṣeun gan. Gẹ́gẹ́ bí nǹkan tí àwọn olólùfẹ́ yín bá yín sọ níjọ́ yẹn, tí mo dẹ̀ mọ̀ pé wọ́n dẹ̀ sì fẹ́ mọ ibi tẹ́ ẹ ti rí ejò tẹ́ lò nínú Ejò Apá, níbo lẹ́yìn náà ti gbà? Kẹ́ ṣàlàyé fún wa báyìí.
Zoo ní Ìbàdàn ni mo ti gbà. Kódà ó ṣe mí léṣe lọ́wọ́ nígbà tí èmi àti ejò yẹn tá à ń jà nínú omi. Àwọn tó bá wò back then, wọ́n á rí pé nígbà tí èmi àti ejò yẹn tá à ń jà nínú omi, ó ṣá mi. Kódà apá ẹ̀ ṣì wà lọ́wọ́ mi, torí pé àwọn òyìnbó ló bá mi gbé ejò yẹn wá láti zoo láti ìlú Ìbàdàn wá sí ìlú Badagry nígbà náà.
Ẹ ṣeun gan. A ṣe ń padà bọ̀ wá lórí rẹ̀. Látìgbà tẹ́ ẹ ti wá bẹ̀rẹ̀ eré orí ìtàgé tí ẹ ti wá ń ṣe, ǹjẹ́ ó ní role tí wọ́n fún yín tó dàbí pé òun ló fún yín ní wàhálà kí ẹ tó ṣe irú yẹn, tó jẹ́ bí challenging role? Ǹjẹ́ ẹ ṣì rántí àwọn process, àwọn ìgbésẹ̀ tí ẹ gbé kó tó di pé ẹ deliver role yẹn lẹ́nu iṣẹ́ eré orí ìtàgé tí ẹ ń ṣe?
Olóòtú, àwọn scene kan wà tó jẹ́ pé mo ní challenges lórí ẹ̀ gidi gan. Irú nígbà tí mo ṣe sinimá Ọ̀daràn Ni Mí. Ọ̀daràn Ni Mí jẹ́ sinimá tó yẹ pé gbogbo ayé gbá gidi gan lọ́dún náà lọ́hùn, ṣùgbọ́n Ọlọ́run má jẹ́ kárí wàhálà, torí pé àwọn aṣọ ọlọ́pàá tí mo lò ló gbé mi dé ìlú Àbújá, táwọn ọlọ́pàá fi gbé mi pé why tí mo fi lè lo aṣọ ọlọ́pàá wọn. In fact, I spent close more than a month nínú set of the sinimá tí à ń sọ yìí, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kò síbi tí èèyàn bá ti fẹ́ ṣoríire tí ò ní rí ìjìyà ń bẹ̀. Mo lọ, mo bọ̀ lórí sinimá, ṣùgbọ́n sinimá náà tà, ó tà mí síta. Ọ̀daràn Ni Mí lórúkọ sinimá, á jẹ́ challenges tí mo rí lórí sinimá yẹn nígbà yẹn.
Gẹ́gẹ́ bí nǹkan tí ẹ ṣàlàyé fún wa ẹ̀sìn, torí ẹ fi yé wa ní pé sinimá Ọ̀daràn tí ẹ ṣe yẹn, ẹ ní pé òun ló gbé yín dé ìlú Àbújá. Kí ni àwọn ìjọba bá yín pò? Ṣé nítorí pé ẹ lo aṣọ láì gbàṣẹ kẹ́ tó lò ní, àbí kí ni àwọn nǹkan tí, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ló wà nílé tí àwọn náà ń gbèrò Láti ṣerú àwọn nǹkan tí ẹ̀yin náà ṣe bí kẹ́ ya sinimá, ṣùgbọ́n kó follow due process. Wípé ẹ̀ mo ṣe fẹ́ ká sọ̀rọ̀ nípa àwọn nǹkan tí wọ́n bá yín sọ tó fi di pé wọ́n fi tì í mọ́lé. Mo fẹ́ kẹ́ bá wa ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́.
Ẹ Ṣe olóòtú, màá ṣàlàyé fún lẹ́kùnrẹ́rẹ́, torí pé mi ò gba ọ̀nà tó yẹ kí n gbà ni wọ́n ṣe mú mi. In fact, nígbà tí mo dé Àbújá, ọ̀gá ọlọ́pàá sọ fún mi pé ní industry wa, wọ́n fún wa láyè láti máa lo aṣọ ọlọ́pàá, ṣùgbọ́n ó yẹ ká máa ṣe kíni, ká máa kọ ìwé pé a nídìí nǹkan báyìí, nídìí nǹkan báyìí, so wọ́n á lè kó tẹ̀lé wa. Kì í ṣe pé ká lọ máa dá ọwọ́ wú fúnra lára wa, torí pé àwọn aṣọ yìí ṣe ni mo lọ rán fún wa lára mi, tí mo gba àwọn míì, tí mi ò gba ọ̀nà tí mi ò process rárá tọ́. So ìdí tó fi bí àwọn ọlọ́pàá yẹn rẹ̀ pé tó bá jẹ́ wípé àwọn olè ni wọ́n wọ̀ tí wọ́n bọ́ sí bus stop, tó bá ṣe bí ọlọ́pàá, kí la fẹ́ sọ pé? Ṣùgbọ́n ká máa gba gbogbo ọ̀nà tá a fi lè máa gba, tá a fi lè máa kọ ìwé, so wọ́n lè máa kó aṣọ ọlọ́pàá, ìbọn fún wọn láti lọ ṣe gbogbo tí a bá fẹ́ ṣe. So ìdí nìyẹn, kì í ṣe pé bóyá pé nǹkan kan tí mo ṣe ó bad. So wọ́n dẹ̀ fún mi ní ìwé, fún mi lẹ́tà pé anytime tí a bá fẹ́ ṣe fíìmù tó bá ti jọmọ́ ti tọlọ́pàá, a fẹ́ lò bọ́n ni o, a fẹ́ lo aṣọ ọlọ́pàá ni, a fẹ́ lò kankan ni o, ká máa ṣe kí ni, ká máa apply, so àwọn máa bá approve ẹ̀.
Ẹ ṣeun gan. Gẹ́gẹ́ bí nǹkan tí ẹ ṣàlàyé fún wa, nígbà tí ẹ wá dé Àbújá, torí ẹ sọ pé ẹ lò bí oṣù kan.
Bẹ́ẹ̀ ni.
Báwo ni experience yín nínú bẹ̀? Báwo ló ṣe rí?
Ah, ọ̀rọ̀ burúkú, ọjọ́ burúkú èṣù gbomi lẹ́ ń sọ yìí. Torí in fact, nígbà tí a kọ́kọ́ dé Àbújá, mi ì wọ aeroplane ọ̀fẹ́, aeroplane ọ̀fẹ́ náà fi gbé mi lọ.
Láti
Láti ìlú Èkó, nítorí pé mo lu aṣọ ọlọ́pàá ya fíìmù, ọ̀daràn ní mí. Ìgbà tá a máa tún débẹ̀ tán, wọ́n tún ní àtúnlè rí ọ̀gá pátápátá náà bá fi wá kó wa lọ sínú ṣé sondi àbí kí náà pè ní àwọn ọmọ criminal tó wà ń bẹ̀, wọ́n lé tí wọ́n wà ní sẹ́yìn, wọ́n lé ní 400. Ibẹ̀ náà tì wá mọ́, ṣùgbọ́n mo dúpẹ́ fọlọ́run. Nígbà tí wọ́n kó gbé wa kó ń bẹ̀ níjọ́ kejì tán, kó wa tán, bẹ̀rẹ̀ sí ní interview wa, mo dẹ̀ sọ pé báyìí báyìí kásá báyìí káwọ́ òdì. Ọ̀gá ọlọ́pàá náà dẹ̀ reason, gbogbo proof mi mo kó jáde pé fíìmù ni mo fi yà. Wọ́n dẹ̀ ní kò sí problem, wọ́n dẹ̀ ní kán release mi pé kí n máa lọ, pé ṣùgbọ́n ẹjọ́ mi tá a bá fẹ́ ṣe fíìmù, ká máa kọ ìwé pé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí la fẹ́, so àwọn máa fún wa. So bí mo ṣe kó níbẹ̀ ní ọjọ́ yẹn nìyẹn.
Ìyẹn lẹ́yìn after oṣù kan?
Bẹ́ẹ̀ ni. After oṣù kan, mo lo oṣù kan bẹ́ẹ̀ gbáko ká tó fi mí lẹ̀.
Ẹ ṣeun gan, bàbá. Ẹ má bínú pé mo ṣì wà lórí ọ̀rọ̀ yìí, torí a ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ líle níta. Tá a bá wo ayé ìsìn, a rí pé gbogbo nǹkan ò lọ bó ṣe yẹ kó lọ. Ọmọ mi, àwọn òbí à máa bá sọ̀rọ̀, kò ní gbọ́. Ọmọ mi, wọ́n á rán lọ léèwé, tó bá dé léèwé, á lọ tójú bọ̀ àwọn nǹkan tó yẹ kó tójú bọ̀. Bàbá, fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n ń wo kíní tó yẹ pé wọ́n ń bá sọ̀rọ̀ tí wọ́n kọ̀ tí wọ́n gbọ́, bàbá, mo fẹ́ kọ́ kẹ́kọ̀ọ́ bá mi ṣàlàyé àwọn experience yín nínú bíbẹ̀ yẹn gangan, nǹkan tójú rí, torí nígbà mi wọ́n ní nǹkan tójú bá rí, ẹnu ò lè sọ. Ṣùgbọ́n torí ẹ ti lọ, ẹ ti bọ̀, ẹ ti ní òye, ẹ ti ní understanding ní pé ah, ẹni tó wà níta kò mọyì. Bàbá, mo kàn fẹ́ kẹ́kọ̀ọ́ bá mi ṣàlàyé bó tiẹ̀ ju nǹkan yìí méjì tí ẹ bá pàdé nínú bẹ̀, kí bóyá nǹkan tẹ́ máa sọ yìí, bóyá ó lè yí ọkàn àwọn ọmọ mi padà. Ẹ jọ̀ọ́.
Ẹ ṣé.
Yes sir.
Nǹkan tí mo rí ń bẹ̀, ó kọjá agbára mi, torí pé mi ò dérú bẹ̀ rí. Nígbà tí wọ́n kọ́kọ́ kó wa débẹ̀, tí mo wọnú bẹ̀, tí mo rí èrò, àní wọ́n lé ní 400, ìgbájú náà fi pàdé mi. Wọ́n kọ́kọ́ ní kí n ra káàdì, èmi ò lówó dání. Wọ́n ní kí n jòkó, ń gbọ́ bẹ́ẹ̀ fọ́ fún mi. Ọ̀rọ̀ burúkú tó tẹ̀rín. Ìgbà tí mo bẹ̀ sí ń béèrè àwọn ọ̀rọ̀ lọ́wọ́ àwọn ẹ̀ pé kí ló ṣe wọ, ah, bẹ́ẹ̀ jọrẹ àwọn lọ́jọ́ náà, ẹnu abiyamọ ṣe yín, òye yín. So ẹ jọ ẹ, ìpáǹle ọmọ líle kò ń ṣe nǹkan tó dáa ní society wa. Tẹ́ ẹ bá débẹ̀ yẹn, tẹ́ ẹ bá rí àwọn èèyàn, ẹni tọ́lọ́run bá ṣọ́, ẹni tọ́lọ́run bá pamọ́, tọ́lọ́run ṣọ́, àdúrà ni kò máa ṣe. Gbogbo ẹ̀ tẹ́ ẹ̀ wò mí nílé, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ìwà ìpáǹle ẹ̀, à ṣe jàgídíjàgà, à ṣe gbá, ah, in fact, àní rí ogun tó máa mú wa dé ẹ̀wọ̀n.
Àmín, àṣẹ Ọlọ́run.
Ẹ̀dá tí ò bá débì kan rí ló máa sọ pé okùn bàbá òun ṣe bákan bákan. Mo débẹ̀, mo ṣe kí ni, mo jókòó, mo tẹ̀ ń béèrè lọ́wọ́ kan, mo ní, "Jọ̀ọ́ má bínú, kí ló gbé wọ débí?" Òun ṣe mistake pààyàn. Ah.
Òun ṣe mistake.
Ẹ̀ Ó ṣe mistake pààyàn, má bínú, dákun, mo yà sáré kò ní ẹgbẹ́, mo wá ibìkan jókòó sí. So oríṣiríṣi nǹkan ló wà nínú cell yẹn, oríṣiríṣi ló wà níbẹ̀, ó yẹ yín. So gbogbo tó kù tá a máa lò nílé ayé, àní fi ṣẹ̀wọ̀n, àní fi dààmú lágbára Ọlọ́run.
Àmín àṣẹ Ọlọ́run. Ẹ ṣeun gan, bàbá. Látìgbà tẹ́ ti wá bẹ̀rẹ̀ ìrìn àjò yìí, kó tó di pé ẹ̀yin náà débi tí ẹ dé, ta lẹ̀ ń wò bí àwòkọ́ṣe nígbà yẹn náà lọ́jọ́ náà lọ́hùn, tó wù mí pé, ah, mo fẹ́ dàbí ẹni, èmi náà fẹ́ máa ṣe bí ẹni? Ta lẹ̀ ń wò, àbí ta ni ẹ ṣì ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí?
Ẹ ṣé. Bàbá mi náà ni mò ń wò nígbà náà, Francis Adáramọ́lá Ẹgbẹ̀jì, tí mo sọ wípé òun ló fi iṣẹ́ tíátà lé mi lọ́wọ́. Torí gbogbo location tí bàbá mi bá mú mi lọ, látòrí Ayé Jáyé Sinmi, Àròpíntẹ Ènìyàn, Tyson Dref, Adélọ́ọ̀fù. So mo máa ń tẹ̀lé àwọn bàbá mi lọ sí gbogbo several locations. Àwọn fíìmù bàbá Sàlá ní nǹkan kan, gbogbo máa ń tẹ̀lé wọn lọ. Kò yẹ sí, mo máa ń wò bí wọ́n ṣe máa ń ṣe nígbà náà. So àríkọ́ṣe ni mo jẹ́ fáwọn kan, ó yẹ yín sìn. So gbogbo àwọn tó dẹ̀ ń bọ̀ lẹ́yìn mi, kọ́ ló ń bá mi gbé wọn sí òkè, káwọn náà jẹ́ èèyàn, káwọn náà níláárí. Mo dẹ̀ gbàdá fún gbogbo èèyàn upcoming tẹ́ ń yá níṣẹ́ tíátà náà, ẹ̀ní ají ẹ̀ jọ̀rọ̀ láṣẹ tìdùnmarè.
Àmín àṣẹ Ọlọ́run. Ẹ ṣeun gan, bàbá. Nígbà tí ẹ̀yin àti bàbá yín tí ẹ̀ ń tẹ̀lé wọn lọ location nígbà yẹn, ǹjẹ́ ẹ lè rántí ìdojúkọ tó jẹ́ má lè gbàgbé tẹ́ bá nígbà tẹ̀yin àti daddy tẹ́jọ́ ń lọ? Ǹjẹ́ ṣe rántí ìdojúkọ kan tí ó dàbí pé, ah?
Ìdojúkọ tí mo mọ̀ tí a dojúkọ di pé nígbà tí daddy mi ṣe stage play, bóyá wọ́n fẹ́ lọ ṣiṣẹ́, wọ́n fẹ́ lọ ṣeré ní ìlú kan sí ìlú kejì. Mo rántí níjọ́ yẹn bí wọ́n ṣe lọ, daddy mi gbé mọ́tò, àdẹ̀wánú mọ́tò yẹn. So wọ́n pè ibìkan ní, màá rántí orúkọ yẹn, wọ́n ṣe gun òkè yẹn báyìí, brake mọ́tò dẹ̀ fail látòkè, ó dẹ̀ já padà, mọ́tò dẹ̀ tọ́ ń bù. Èèyàn méjì ló kú ní ọjọ́ náà sínú mọ́tò yẹn. Understand?
Ẹ dẹ̀ wà nínú mọ́tò náà?
A wà ń bẹ̀, torí pé mummy mi, èmi, àbúrò, gbogbo àwọn ọmọọṣẹ́ daddy mi, èèyàn méjì ló kú because òkè ní mọ́tò ẹ̀ ti padà lọ́jọ́ náà tá lọ ṣe stage play. Wọn ò lè ṣiṣẹ́ mọ́, wọn ò lọ ṣiṣẹ́ yẹn mọ́ ní ọjọ́ yẹn. So ìdojúkọ pọ̀ níṣẹ́ tíátà, kọ́ ló ń jẹ́ kí á jèrè ibẹ̀ ni.
Àmín àṣẹ Ọlọ́run. Gẹ́gẹ́ bí nǹkan tí ẹ sọ ń sìn, torí nǹkan tẹ̀ ń bá a sọ ń sìn, ẹ̀yin pé nǹkan tó ṣẹlẹ̀ ní ìgbà yẹn lọ́hùn ni, ìlú dẹ̀ nìkan yìí ti ṣẹlẹ̀ nílùú Èkìtì gẹ́gẹ́ bí ẹ ti Ìlú Èkìtì, bàbá.
Bẹ́ẹ̀ ni, ìlú Èkìtì ni.
Ṣùgbọ́n nǹkan kan wà nípa àwọn ìlú yìí tí àwọn nǹkan tó yẹ pé kò yẹ kó ṣẹlẹ̀ tó bá ṣẹlẹ̀, ṣé nígbà tí nǹkan ṣẹlẹ̀, ṣé àwọn ayé àbí àwọn tó jẹ́ pé wọ́n jẹ́ bí àwọn olólùfẹ́ yín àbí tó wà ní agbègbè yín, ṣé wọn sọ pé, à, bàbá yín, à, wọ́n ti fi àwọn méjì yẹn, wọ́n ti fi ra oògùn òkìkí, wọ́n ti fi ṣe bẹ́ẹ̀? Ṣé wọn sọ nǹkan bẹ́ẹ̀ láyé ìgbà náà?
Irọ́ o. Torí pé ojú dúdú, oyè yín, ẹnìkan rẹ̀ nìkan, understand nísìn, kò dẹ̀ sẹ́ni tó máa wù wípé mo fẹ́ jáde ńlé kí n jọ kí n pa àyàn, kò possible. Understand?
Bẹ́ẹ̀ni.
So sábàbí ni gbogbo nǹkan. Ẹni tí ó bá kú lé ní wàláì kò ní kú lọ́la. So bó ṣe jẹ́ nìyẹn.
Ah, ẹ ṣeun gan, ẹ ṣeun gan, bàbá. Abala tí à ń sọ náà ládé yìí, abala tí ó máa ń pe ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wá sórí péèjì wa, wọ́n mọ̀ pé táwọn bá débẹ̀, wọ́n á rí ẹ̀kọ́ kan àbí méjì kọ́. Nítorí ẹ̀gbọ́n làwa náà ṣe máa ń jáde, la máa ń lọ bá àwọn àgbàlagbà, la máa ń tọrọ ẹ̀yin tẹ́ jẹ́ gbajúmọ̀ nígboro, torí a mọ̀ pé nǹkan tí ẹ bá sọ, a mọ̀ pé ó máa ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó máa ṣe ní àwùjọ. Òun náà la ṣe tọ̀ yín wá lọ́jọ́ títòní. Bàbá, ǹjẹ́ ẹ ní àwọn àdójúkọ àbí àwọn nǹkan tó ṣẹlẹ̀ tó jẹ́ má lè gbàgbé, yálà lẹ́nu iṣẹ́ tí ẹ ń ṣe àbí nǹkan tó ṣẹlẹ̀ sí nǹkan kan lójú ayé tẹ́ fẹ́ fi bá àwọn ènìyàn, tẹ́ fẹ́ fi kọ́ wọn lẹ́kọ̀ọ́ kí wọ́n lè rí nǹkan kan gbọ́ lénìí?
Ẹ ṣé.
Yes, sir.
Ní ọdún kan, mo ń ya sinimá kan ní Àdìyàn lọ́nà Àgbàdo Òkè Àró. Wọ́n pe sinimá yìí ní Láàrin Àfonífojì. Nígbà tó di ní òru tí a bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, ọjọ́ burúkú èṣù gbòmù mi ni. Bá a ṣe ń ṣiṣẹ́ yìí lọ, inú àwọn ọmọọṣẹ́ mi tó ń sáré lọ nínú igbó, bó ṣe ṣubú báyìí, ẹran ẹsẹ̀ dẹ̀ ya, igi ya ẹran ẹsẹ̀ lọ́dún náà lọ́hùn. Bá a ṣe dùn ní àbá ṣe ń fi aṣọ wé aṣọ wé. Ọmọkùnrin kan tó wá wà ń bẹ̀ àti wá ń kọ́ntínú kó dá ẹ gbé lọ sí hospital.
Ó yá, ìwọ tó bá ti ń lọ. Meanwhile, ọmọkùnrin yẹn, ọmọọṣẹ́ mi ni, new person ló jẹ́, but èmi máa ń like kí n máa gbé upcoming. So ó wá lé girl yẹn lọ. Ibi tó ti lé girl, a ní kó máìmù, kó mú ọ̀bẹ, kó kàn gún ilẹ̀, ó da ọ̀bẹ gbogbo girl yẹn lọ́wọ́ ni. Ọ̀bẹ dẹ̀ gba ibi iṣan, ibi ọwọ́ ẹ̀, ó dẹ̀ gbabẹ̀, ó jáde sódì kejì again. Mo wá sọ pé ẹ̀yà pa kámẹ́rà. Ìjọ yẹn ló burú jù fún mi nígbà tí mo ti ya fíìmù láyé mi. Mi rí rẹ̀ rí. Ṣùgbọ́n pẹ̀lú ògo Ọlọ́run, mo parí fíìmù náà. Fíìmù náà náà pè ní Láàrin Àfonífojì lọ́dún náà kó tó jáde. Bó ṣe jẹ́ ní olóòtú.
Ẹni tá a dẹ̀ wá ń sọ yìí tí nǹkan yìí ṣẹlẹ̀ sí, ṣẹ́ni náà dẹ̀ ó sì wà?
Ó sì wà láyé.
Tọ́yìn ṣe lórí ìtàgé.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n àpá wà lọ́wọ́ ẹ̀, àpá wà lẹ́sẹ̀. Obìnrin ni, àpá wà lẹ́sẹ̀ bẹ́ẹ̀, àpá yẹn ò jiná dọ̀la ẹ̀, kò parẹ́ dọ̀la.
Bàbá, ǹjẹ́ ẹ ti ya sinimá kankan rí tó yẹ pé nínú sinimá tí ẹ yà yẹn, ipa tẹ kó ń bẹ̀, bóyá lẹ́yìn ìgbà tẹ wá délé, ẹ wá ń padà rí àwọn àpẹẹrẹ àwọn nǹkan tí ẹ ṣe nínú sinimá yẹn, tó yẹ pé, ah, ipa tí mo mà kó nínú sinimá yẹn ló mà dá pé ó fẹ́ máa ṣẹlẹ̀ sí mi lójú ayé, àti pé kí ni àwọn ìgbésẹ̀ tẹ gbé nígbà tí àwọn nǹkan yẹn ṣẹlẹ̀?
Sinimá tí mo mọ̀ tí mo yà, torí pé mo sọ lákọ̀ọ́kọ́ wípé sinimá tí máa ń yà, sinimá tó máa ń lágbára ni, tó máa ń le gidi gan ni àwọn ọ̀rọ̀ fíìmù tí mo máa ń yà. Nígbà tí mo ya sinimá Àjíǹde Òkú, nígbà tí mo ya Àjíǹde Òkú, in fact, ọmọ mi tọ́dọ̀ta mi, òun ló ṣe òkú nínú ẹ̀. Nígbà tá a máa délé, tó máa di lóru, ló pariwo lójú oorun. A jí complete 2 hours, kò dìde.
For odidi 2 hours?
Kò dìde. Mo tún gbó tún dé hospital, àwọn jí títí tí kò dìde. Ìgbà tó dẹ̀, ó dẹ̀ di fúnra rẹ̀. Àti ìgbà ẹni mi fẹ́ jẹ́ kó ọmọ mi ṣe òkú nínú fíìmù mọ́.
Bàbá, gẹ́gẹ́ bí nǹkan tí ẹ ṣàlàyé fún wa yìí, kí nìdí tí ẹ fi jẹ́ kí ọmọ yín kó ṣe òkú nínú sinimá yẹn, tó yẹ pé òun lẹ jẹ́ kó take role yẹn?
Sá. Torí pé ọ̀rọ̀ dá lẹ́nu ẹ̀ ṣáká, ó ń deliver dialogue, ọmọ bíbí inú òṣèré dẹ̀ ni. So iṣẹ́ mi náà ló náà yàn láyò, èyí mo fi ní kó ṣe. Ibi tí ẹ̀rọ Ọlọ́run bá mi dé ní burial ground tí a lò, burial ground tí a lò ní ọjọ́ yìí, ó yẹ kí n ṣe effect kí àrá máa sán, kójò máa rọ̀, kátẹ́gùn máa fẹ́, but ó jẹ́ àlẹ́nu pé bí ọmọ ẹ̀ ṣe wà níbi orí sàárè yẹn, gbogbo bẹ̀rẹ̀ sí ní dàrú, atẹ́gùn fẹ́, òjò wà, kí ló dé? Mo tẹ́ wò pé, ah, Ọlọ́run ló bá mi ṣe, kò ní pé mo ń ṣe special effect mọ́ effect. Nígbà tí máa délé, 2 hours, ọmọ ẹ̀ ń dákú àlè. Èmi gẹ́rù bó ti kú ni.
Bàbá, lẹ́yìn ìgbà tẹ́ wá gbé dé hospital, ǹjẹ́ ṣé ẹ gbé àwọn ìgbésẹ̀ lábẹ́lé tí àwọn Yorùbá sọ pé à bóyá ká jáde sí i, ká wò nǹkan tó ṣẹlẹ̀?
Irọ́ o, ó jí fún ara rẹ̀ ni o. Bá a ṣe gbé dé hospital, ó jí fún ara rẹ̀ padà ni. Kódà àwọn fúlóògùn ẹ̀yọ̀kan báyìí, àdẹ̀jọ́ ló lè padà. Àtìgbà lẹ̀rọ Ọlọ́run ti bà mí.
Ọmọ tá a dẹ̀ wá ń sọ yìí, ó dẹ̀ ṣì wà títí di wákàtí?
Kódà wọ́n ṣe birthday lónìí, ó ti pé 21 years.
21 years.
Yes.
Ẹ bá wa fi àkókò yìí, kẹ bá wa fi wish ẹ happy birthday.
Happy birthday to you, my daughter Títílayọ̀ Ẹgbẹ̀jì Dáramọ́lá. Ẹgbẹ́ ọdún ọdún kan ni wàá ṣọdún èyí láṣẹ Èdùmàrè, wàá ti ṣe èmi láṣẹ Ọlọ́run.
Àmín àṣẹ Ọlọ́run.
God bless you.
Àmín àṣẹ Ọlọ́run. Ẹ ṣeun gan, bàbá. Bàbá, kí n tó yọ̀ǹda yín ká tó máa lọ, lẹ́yìn gbogbo àwọn nǹkan wọ̀nyí tí ẹ ti bá wa sọ, ǹjẹ́ ní nǹkan míì tó ẹ pé ẹ̀kọ́ tún wò ó pé wẹ́ mi ì tí látìgbà tí mo ti ń ṣe interview, mi ì tí bá anybody sọ, bọ̀ bóyá kí n fàkókò yìí kì í fi sọ, àbí ẹlẹ́yọ̀ kan tí ó ṣẹ̀yìn nínú àwọn tí ẹjọ́ ń ṣe sinimá tẹkọ̀ wò pé wẹ́ ọdún ó ti dáríjì mi o, ṣùgbọ́n ohun mi kí n sọ kí aráyé kí wọ́n gbọ́, kí wọ́n lè mọ̀ pé wẹ́ mo ti dáríjì, mo ti yáfẹ́ ẹ̀, ṣùgbọ́n kíkọ̀ sọ kó má dà pé ó kọ̀ wá nù mí àárí sọ, ká fi àkókò yìí ká sọ kọ́rọ̀ náà kó parí síbẹ̀.
Ẹ olóòtú, èèyàn kì í ṣẹ̀ mí. Mi ò ní èèyàn sínú, èèyàn kì í ní mi sínú. Bí èèyàn bá ṣẹ̀ mí sí tèmi ní wípé mo máa ń bínú, mo dẹ̀ máa pariwo, but mo máa pariwo, mo bá ti bínú mi láàrin tó mi ní ó ṣe kí ni ó ti tán nínú mi. Advice mo kàn máa fún ara lé àti àwọn èèyàn wa ni wípé ẹ jẹ́ ká máa ṣe dáadáa. Ìlara ò lérè, tẹ̀m̀bẹ̀lẹ̀kun ò lérè. Gbogbo ẹ̀dá tó bá ti ń ṣe lára kò kì í tẹ́gbẹ́. Tẹ́dọ̀ madamu bá ti ṣẹ́ ẹ́ pé lẹ́sẹ̀kẹsẹ̀, jẹ́ kó mọ́ tó ṣe kí ni tó ṣe fún ẹ, kẹ́ẹ̀dẹ̀ parí ẹ̀ síbẹ̀. Má níyàn sínú. Ìwọ tó bá ti ń níyàn sínú, tó bá ti wá pé lágbájá ń gùnkè, inú wa ń bí ẹ, ìwọ gò níbi tó ń lọ o.
Èmi ni mo mú lágbájá débi, lágbájá gòkè jù mí lọ. Bọ́lọ́run ṣe kọ́ ni o. Gbà pé bọ́lọ́run ṣe kọ́ ni o. Má torí pé o mú lágbájá débi kó wá gùnà, kó wá lọ máa ṣe nǹkan burúkú sí. Ah, ò ní lọ anywhere o. Ni pé tẹra má dùn ẹ, gbogbo tó bá ti ṣe, jẹ́ kínú ẹ̀ máa mọ́, kọ́kọ́ ẹ̀ máa mọ́. Èrè o.
Ẹ ṣeun gan, bàbá. Ká tó yọ̀ǹda yín, ká tó máa lọ, bàbá, a rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn eléré orí ìtàgé àti àwọn onífújì, a rí ìbáṣepọ̀ tó dán mọ́rán láàrin àwọn méjèèjì. A ti rí àwọn onífújì táwọn náà ń ṣe tíátà. A dẹ̀ ti rí àwọn oní tíátà táwọn náà ń kọ fújì nínú sinimá. Kódà gan, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọ́n fi yé wa ní pé àtòní tíátà àtòní fújì ń pé ìkọ̀kan náà làwọn, ṣùgbọ́n ọ̀nà tó ní kálukú kọ̀ fi ń pàṣẹ message ẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Bàbá, ǹjẹ́ ṣé ẹ nífẹ̀ẹ́ sí orin fújì?
Dáadáa. Gbogbo àwọn tó ń kọ fújì pàwátà, ọ̀rẹ́ mi ni wọ́n, àti Paso àtòṣùpá àti everybody, they are all my friends because iṣẹ́ entertainer ní gbogbo wa. Kò yé yín nísìn?
Bẹ́ẹ̀ni, bàbá.
So ẹni tó bá kọ, ẹni tó ń ṣiṣẹ́ orin, ó lè ṣiṣẹ́ tíátà. Ẹni tó ń ṣiṣẹ́ tíátà, ó lè ṣiṣẹ́ orin. Àìmọye sinimá tí Paso ti ṣe sẹ́yìn dànùdànù àtòṣùpá rẹpẹtẹ, táwa gan tẹ̀tí bá wọn participate nínú ẹ̀. Nínú àwa tí à ń ṣe eré orí ìtàgé, àwa náà ń kọrin. You understand? So lórí even sef, àwọn tó ṣe tó jẹ́ Muslim singers, àwọn náà ṣe tíátà. So nǹkan kan náà ní gbogbo wa.
Ẹ ṣeun gan. Màá dúró sórí orí àwọn ènìyàn méjì tí ẹ dárúkọ, bíi Alhaji Saheed Òṣùpá àti Alhaji Wasiu Alabi Pasuma. Bàbá, ǹjẹ́ nínú àwọn méjèèjì, ǹjẹ́ ṣé ẹ ti ní orí ọ̀fẹ́ láti wà pẹ̀lú àwọn méjèèjì bíi kẹlu bíi ìṣẹ́jú 5, ìṣẹ́jú 6?
Jù bẹ́ẹ̀ lọ.
Èèyàn bíi King Dr. Saheed Òṣùpá.
Jù bẹ́ẹ̀ lọ. Àjọ wà 24/7, 24 hours ni. Àti Paso àtòṣùpá.
Tó bá jẹ́ bẹ́ẹ̀, kí kọ́kọ́ wà lórí King Dr. Saheed Òṣùpá. Látìgbà tí ẹ ti wà pẹ̀lú King Dr. Saheed Òṣùpá, tó bá ní kẹ́ mú nǹkan kan nínú ìwà King Dr. Saheed Òṣùpá, kẹ́ mú mọ́ tiyín, bàbá, kí lẹ máa mú, kí lẹ máa máa lò nínú ìwà wọn?
Ìwà tí Saheed Òṣùpá ní ni wípé kò kí ń ṣàbòsí. Bọ́rọ̀ bá ṣe jẹ́ ló ṣe máa sọ. Kò kí ń fìyàn sínú. Lóòótọ́ ó ní agídí, ṣùgbọ́n agídí ẹ̀ kò ń lọ títí tí torí pé kò ṣe kí ni ó ètí ṣítì. Gbémi náà ṣe wáyé, mi ì fẹ́ kéèyàn ṣítì mi torí mi ní ṣítì èèyàn. Ṣítì ni ò fẹ́.
Nǹkan tẹ́ fi ń yé wa pé ẹ̀yin náà máa ń gbọ́ King Dr. Saheed Òṣùpá dáadáa.
Ah, ọba orin.
Tó bá jẹ́ bẹ́ẹ̀, kí àwọn olúfimọ́ gbogbo àgbáyé lè mọ̀ pé lóòótọ́ lóòótọ́ o, Ẹgbẹ̀jì bá mi fi àkókò yìí láàrin ìṣẹ́jú kan kẹ́kọ̀ọ́ fi bá mi kọ nínú orin King Dr. Saheed Òṣùpá.
Ẹ olóòtú, ṣé orin Saheed?
Bẹ́ẹ̀ ni.
Ah, ọba orin ń kọrin. Ó ní jòkó síbẹ̀ o, jòkó síbẹ̀ kọjọ́ lọ tán, jòkó síbẹ̀ o, jòkó síbẹ̀ kọjọ́ lọ tán, ọmọ inú ẹ ṣe rere, ìwọ ò lè ṣe nádà, ọmọ náà ti jẹ lọ, ìwọ ò lè jẹ yó. Ẹ wo, ó kọrin, ẹ gbàgbé.
Ẹ ṣeun gan, ẹ ṣeun gan, ẹ ṣeun gan. Torí èèyàn méjì ni mo ní a máa mú lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ ni.
Ká tún dárúkọ Alhaji Wasiu Alabi Pasuma. Gẹ́gẹ́ bí ìbéèrè tí mo béèrè lọ́wọ́ yín lẹ́ẹ̀kan pé tí ẹ bá máa mú ìwà kan ṣo lára Alhaji Wasiu Alabi Pasuma, bàbá, kí lẹ máa mú nínú ìwà wọn tí ẹ̀yin náà fi máa máa lò ní ayé lọ?
Ìwà tí mo lè mú lára ti Alhaji Alabi Pasuma ni ìwà ìrẹ̀lẹ̀. Kò ń bínú.
Ìwà ìrẹ̀lẹ̀.
Kò ń bínú.
Ó yàtọ̀ sí King Dr. Saheed Òṣùpá pé agídí.
Ah, Kò ń bínú. Bẹ́ẹ̀ bá sọ déédéé, bẹ́ẹ̀ bá sọ dáadáa, gbogbo ẹ̀ṣá ti da náà ni. Kò ń bínú. Ohun tẹ́ bá sọ fún ni, ó dẹ̀ máa máa rẹ́rìn ni. Á ní òkè sí ìwà pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ẹ ṣeun gan, bàbá. Bàbá, a ti ń sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. Ẹ ti jẹ́ kí àwọn ènìyàn, àwọn olólùfẹ́ yín àti àwọn ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tí wọ́n ò mọ bí ẹ ṣe bẹ̀rẹ̀ ìrìnàjò eré orí ìtàgé, ẹ ti fi àkókò yìí, ẹ ti fi ṣàlàyé fún wa. Bàbá, ǹjẹ́ ó ní nínú àwọn eléré orí ìtàgé, yálà tó já ẹgbẹ́ yín àbí kẹ́ àwọn ènìyàn tí wọ́n dàgbà jù yín lọ, tó yẹ pé wọ́n ti kọjá lọ, tẹ́ fẹ́ fi àkókò yìí, tẹ́ kò fẹ́ fi rántí wọn ní pé, ah, ká ní àwọn ẹni yìí ṣì wà láyé, ìbáṣepọ̀ yín ò bá títí jù báyìí lọ, àbí àwọn náà bá ti di ènìyàn ńlá báyìí, tẹ́ pé ẹ fẹ́ fi àsìkò tẹ́ fẹ́ fi rántí wọn?
Ó pọ̀ lóríṣiríṣi. Kọ́lọ̀ ń dẹ̀lẹ̀ fún àwọn èèyàn rẹ̀.
Àmín àṣẹ
Oye nísìn ṣe rí, kọ́lọ̀ ṣàṣàánú wa ni. Gbogbo àwọn tó ti lọ, tó jẹ́ sàwáwó mi, tó jẹ́ tó jù mí lọ àti ẹni tí ò tó mi, Kò yẹn sìn, kọ́lọ́ bá dẹ̀lẹ́rẹ́ fún wọn, kọ́lọ́ bá tẹ́ wọn sáfẹ́ rere. Àwa tá dẹ̀kù, ká dògbó, ká gbó, ká tọ́, ká má kú ní rèwerèwe. Kọ́lọ́ ń ṣọ́ wa, àtolótú mi àti cameraman mi, kẹ́yìn náà kẹ́ gbó, kẹ́ tọ́ láṣẹ tẹ̀dùmarè.
Ẹ ṣeun gan sà, àdúpẹ́ lọ́wọ́ yín.